Ẹ jáde táwọn ọmọ ìṣeṣe fún ẹ jẹ náà pé you know the beginning. Àwọn olóhùn wọn beginning ẹ ṣé ò ṣì èrè sórí ẹ ò burú àbẹ́ ẹ̀ máa rí ọlọ́pọlọ dógùn yìí, òpònú ayírádà, àgbàyà, àgbà òfò, àgbà játijàti, àgbà rédèrèdè, àgbà tí ò dalẹ̀. Ẹ̀sìn tó fẹ́ ṣe kékeré ní òjò okun kékeré. Ìwọ ọ̀dẹ̀ yìí, àbẹ́ ẹ̀ máa gbọ́. Ó dẹ̀ àtàṣà rẹ̀ mọ́. They came from Ẹ̀sàbọ̀. Àwọn ló came from ẹ̀ lọ dárúkọ àwọn ọmọ òṣè mi mọ̀ yá ẹ̀rí. Ìbàdàn ẹ̀, Ìbàdàn ni ẹ́, Ìjẹ̀bú gbóná mi. Báwo mo ṣe wá kéèmù látọ̀dọ̀ ẹ̀? Sórí ẹ̀ ò burú. Tọ́ba tiẹ̀ ń dárúkọ àwọn èèyàn tó níláárí, ìwọ tó pé àwọn ayé ń gbórúkọ ẹ, wọ́n ń gbé ìyá ìṣépè ni. Àwọn tó súnmọ́ ẹ gan, tọ́ba ní case, wọn ní case torí pé wọ́n súnmọ́ ẹ. Ìwọ torúkọ ò dá, torúkọ ò sínú ayọ̀ fáwọn ọmọ ẹ, òun àtàṣe orúkọ òṣì mọ́ mi. Ṣo fẹ́ dínà mọ́ mi ni? Ṣo fẹ́ dínà mọ́ mi ni? Àbò fẹ́ ba career mi jẹ́ ni? Tókunbọ̀, ò ní láyọ̀, ò tiẹ̀ láyọ̀ tẹ́lẹ̀. Tàbá sọ pé ò ní ò láyọ̀ tẹ́lẹ̀ náà, Ọlọ́run kàí máa tó ń láyọ̀, ó wà ẹlẹ́jì sáyọ̀, orí ẹ̀ dàrú.
Bó ṣe rí nu, mo lè rí pé ká ní ìgbésí ayé wọn ta sánsán ni níjọ́ tí mo ti lé wọn kúrò nínú Ewé Nation. I'm talking of Z-Dog Satanic Cream.
Ẹ sáà dìgbòlugi, àwọn olólè kúrò léwé nation, sórí ẹ̀ ò burú. Olóòlé wa kúrò ní Ewé Nation, ó dẹ̀ àtàṣe ara ẹ̀ mọ́ wa. Oníká ní ìgbésí ayé wa ta sọ́sán, ìgbésí ayé wa ta sọ́sán lóní. They all come from you. Ṣó ṣí eré ni? Èmi ni mo disgrace ẹ lórí social media yìí náà. Mi ò mọ̀ mọ́ ẹ. Ṣé mo fill form ni? Mo fill form lọ́dọ̀ ẹ? Ẹ bá mi béèrè pé ó ní pé I come from her. Ṣé ẹ bá mi béèrè, ṣé mo fill form lọ́wọ́ ẹ? Mo sign resignation? Ṣé ó ṣí èrè? Sórí ẹ ò burú. Àpéjú pípéjú ló ń péjú wòran wèrè. Mò ń wòran ẹ ń gbà yẹn ipe wèrè ẹ o, wèrè dùn wò, kò ṣe bí lọ́mọ o. Everybody á wòran ẹ o. Gbogbo àwọn tó ní depression, àwọn tí wọ́n ní depression tó wò pókè o, àwọn wà bọ́rìn kọ́ lọ wòran wèrè tó ń ṣe o, bí wèrè bí wèrè. Because tó bá yẹ pé wọ́n wòran ẹ bí wèrè, àwọn ọmọ òkú tó bí ó yẹ kó ti wá dípò lé wọn kúrò ní Ewé Nation. Àbó ṣe èrè, àwọn olólè kúrò ní Ewé Nation. Wọ́n sọ fún mi pé èmi jẹ́ ewé nation ẹni. Àwọn tó gbéwé gidi dání gan, wọn gbọ́dọ̀ sọ pé wọn ò rí wa. Kámbọ̀sì bọ́ sí ìwọ léwé sawdust, ìwọ tó tewétewé ògbì ẹ. Ẹ wo wèrè iṣá, ìwọ tó ní wọn lọ kó sawdust, coriander, atagígún tó máa kún pọ̀, tó sọ pé òun tewé. Àwọn lọlé kò léwé nation. Èmi kó bá ẹ lórí social media yìí ni. Èmi tó àṣírí ẹ nígbà tó lọ jọmọ lọ́mọ gbé. O fẹ́ disgrace daddy mi Wasiu Ayinde. Orí social media láti ń wù ẹ́ ń gbà yà wò béèyàn gidi, àwọn pòǹgbà abẹ́rẹ́ wèrè. Daddy mi Wasiu Ayinde dẹ̀rẹ̀, wọ́n rí pé lájọ tó ti fi lélẹ̀, ó sàpò ìyàkọ́, òrówó ra flight wálé. Daddy mi Wasiu Ayinde ra ticket fún ẹni 2018/2019 December, wọ́n ń gbé wá sí Nàìjíríà. First time tó tún wá dé Nàìjíríà, níṣẹ́ lọ́rọ́ jí ọmọ ọlọ́mọ gbé rílí. Sorry jàre, mo ń bọ̀ o. Mo ní code, mo ní code. Now let me tell you nǹkan tó fa tí màtí Esabod fi ní issue lénìí. I will tell you the reason. Jẹ́jẹ́ mi ni mò ń lo social media, bẹ́ẹ̀ náà ṣe lò ó dàbí bẹ́ẹ̀ ṣe ń wò mí ni. Kẹ́ wá máa wò mí, kẹ́ wá máa gbádùn mi, kí wá padà sọ pọ̀dọ̀ mi lẹ ti wá. Ẹ jọ̀ọ́, ṣé mo ra fóònù fún yín ni? Èmi mo ra data fún yín ni? Ṣé bí ẹ̀ ń wò mí lẹ̀ ń gbádùn? Tẹ́ ẹ̀ bá wò mí, ẹ wẹ lòmíì. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé èmi mo ra data fún yín tí máa sọ pé dandan ni èmi nìkan ni kẹ́ máa wò pé èmi mo ra fóònù fún yín? Olórí burúkú dèlúùlù ọlọ́pọlọ yòrò, tẹ́ bá ti ń wò wá sọ pọ̀dọ̀ òun lẹ ti wá. Olóṣèlú olórí burúkú ló ra data fún wọn. Now, ìgbà táwọn wòran wèrè ẹ̀ ń gbà yẹn, táwọn òṣì tó ń ṣe orí burúkú tó ń ṣe, táàtì ẹ̀mọ̀ pé ó ń ba tèèyàn jẹ́ fi jẹun ni, tó ń gbowó lẹ́yìn, á lọ máa gbó pé òun ba tèèyàn jẹ́, tó ń bú daddy mi Wàsíù Àyìndé. Wàsíù Àyìndé akílẹ̀ ọmọ Ìjẹ̀bú, ó ń bú wọn gbà yẹn. Daddy mi dẹ̀ wò pé ọ̀sìnrín leléyìí, ẹ jẹ́ àgbé wá sí Nàìjíríà sí ìtọ́ ní pé ó máa ń gbowó ba tèèyàn jẹ́ ni. Tá a bá fún lówó, kò ní lè bá tiwa jẹ́ mọ́, kó má bú wa mọ́ ipe ó tó ṣí o gbowó o, nǹkan tó máa jẹ ló ń wá. Ìjẹ̀bú ní daddy mi Wàsíù Àyìndé, Ìjẹ̀bú lèmi. Ìbàdàn ọmọ àlè ní Tòkunbọ̀ Abọ́dẹ ní, bó tẹ̀ yẹ kó ti bójú àwọn Ìbàdàn jẹ́. Ìbàdàn ọmọ àlè ni. Nígbà tí daddy mi dẹ̀ gbé dé Nàìjíríà ní 2018 December, 2018 December ní daddy mi gbé dé Nàìjíríà first time. Láti ìgbà tó lórí burúkú ti fi ìlú lẹ̀ ní 1982, kò padà sí Nàìjíríà mọ́. Ó dẹ̀ dé Nàìjíríà ní 2018 ní December. Lọ́wọ́ wà lórí YouTube. Ṣe ló lọ jí ọmọ gbé? Really one, really? Ah, mo dẹ̀ wọ́n pé first time tó wá lọ Nàìjíríà, odindi ọmọ ló jí gbé. Really, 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 really wà nìyẹn dẹ̀rẹ̀. Lára àwọn boys tèmi ránṣẹ́, tèmi fún lówó ni.
Bí mo dẹ̀ ṣe rí pé bẹ́sàbọ̀dù ṣe jí rí gbé yìí, ó fẹ́ dọ̀tí Ìjẹ̀bú ni o, because tó bá máa sọ wọ́n á ní daddy mi Wasiu Ayinde ọmọ Ìjẹ̀bú, àwọn ló lọ gbé Ẹ́sàdọ̀gì ọmọ àlè Ìbàdàn wá tó fi jí ọmọ ọlọ́mọ gbé rílí wànù, nítorí pé second born Esabod wọ́n pè nílé kan, ìyẹn ya wèrè. Esabod òrókù ẹ̀ kò ráàyè ẹ̀, ó ti sánwín ní Nàìjíríà, ó sánwín débi kan sọ pé èèyàn máa ń ṣàgó ló máa ń momi kọ́tà ni. So gbà táwọn ayé wa ń bu ń gbà yẹn, àbá adopted daughter ẹ̀ ń sì tó ṣe adopt ń sìn yẹn ló ń bu àti gbépo sí ń gbà yẹn pé wọ́n fẹ́ rí ọmọ ẹ̀ tó ya wèrè o, pé tó bá wọn kọ ọmọ òun ò ya wèrè kó fi hàn. Òun ló lọ fi jí rí gbé ọmọ ọlọ́mọ. Ọmọ tó dẹ̀ jí gbé kò mọ̀ pé mi mọ̀ rí. Bó dẹ̀ ṣe jí ọmọ yẹn, níṣẹ́ ni mo pẹ́ sojè Sọjí Ọlọ́wọ́ Gbọgbọrọ is a living witness. Ẹ sister mi náà, Ají Àjókòó, Ají Àjókòó Tadé, àwọn náà jẹ́ living witness, bó tẹ̀ jẹ́ pé ẹ sister mi ni wọ́n sìn. Àwọn méjì yẹn nìkan ni mo pè pé ẹ wá o, ọmọ ọlọ́mọ tí Tòkunbọ̀ Abọ́dẹrìn jí gbé Sádọ́ọ̀gì tó ń ṣò lórí social media yìí, ó máa fi kó bá daddy mi Wasiu Ayinde ni o. Ọmọ yìí mo mọ̀ rí lílí wà lórúkọ ẹ o, kì í ṣe ilé kan ọmọ Ẹ́sádọ́ọ̀gì o, rílí ni o. Torí pé àwọn yẹn wá fi ọ̀rọ̀ yẹn bú Esabod pé first time tẹ́ máa lọ Nàìjíríà, ọmọ yín tó ya wèrè lọ ní ẹgbẹ́ síta, èwo lọmọ lọmọ eléyìí ò kì í ṣe ilé kan ò, rílí lórúkọ ẹ o. Àtìgbà yẹn l'Esabod ti ń bú mi o. Ṣé kí n deny pé mi ò tú ẹ láṣìírí ni? Mo tú ẹ láṣìírí náà, èmi mo cast ìyá ẹ̀ náà. Nígbà tó lọ jẹ́ ọmọ ọlọ́mọ gbé, wàá máa fa àwọn ọmọ ọlọ́mọ tó ń ṣe rere, wàá fi máa yangàn. Òkú tó bí àwọn òkú tó wà láìláńdì òfin wọn yangàn. Ó dẹ̀ lọ jí rílí gbé, mo dẹ̀ tú àṣírí ẹ̀. Èmi ni mo tú àṣírí ẹ̀ tí gbogbo wọn fi wá sọ pé rílí lórúkọ ọmọ tó gbé, rílí ló kóun fúnra rẹ̀ tó wá bọ̀ tà kó wá sọ pé ó dẹ̀ ti fọ ọmọ yẹn gbowó. Ìgbà tó kọ́kọ́ jí ọmọ yẹn gbé tó fi wọ̀n wọ́n, ó ní, "Meet my son Ọlámilẹ́kan, ọmọ aláṣàbí rèé o." Torí pé mo dẹ̀ mọ̀ pé bó ṣe ń claim ọmọ yẹn, ọmọ yẹn ń wèrè. Kò sọmọ ẹ̀ Tókunbọ̀ Abọ́dẹrìn tó normal. Ọmọ rílì yẹn dẹ̀rẹ̀, ó ti jẹ́ pómi rí, ó ti jata mi rí. Mo máa ń fún lówó dáadáa tí bá ránṣẹ́. Mo dẹ̀ rí pé bí Esabod ṣe ń claim ọmọ ẹ̀ lórí social media pọ̀ ọmọ òun ni, torí pé ọmọ yẹn fẹ́ fojú jọ díẹ̀ mọ̀. Méjì méjì lọ́lọ́run máa ń dáyàn, kò má tà. Ọmọ yẹn fẹ́ fojú jọ díẹ̀, bó ṣe lọ jí ọmọ ọlọ́mọ gbé ni. Ọmọ yẹn dẹ̀rẹ̀, wọ́n ní kó wá fẹ́ Esabod lówó ni, owó tó máa fi jàmàlà. Ló wá rí pé ọmọ yẹn jò òun, wọ́n dẹ̀ tí ń attack òun lórí social media pé kò ń fi ọmọ òun tó ya wèrè wọ̀n wọ́n. Ó wá fẹ́ bora ẹ̀ láṣìírí lóye fọmọ yẹn wọ̀n wọ́n. Torí pé mi wá tú àṣírí, àtìgbà yẹn ló ti wà bitter o. Kò bá máa fi ọmọ yẹn gbowó lọ. Tẹ bá mọ owó táwọn èèyàn ti dá fún Esabod wípé ó rí ọmọ ẹ̀ tó ti sọnù láti jọ ìwọ̀n ìdẹ̀mọ̀ pọ̀ ọmọ ọlọ́mọ ni, torí pé mo tú àṣírí ẹ̀ tó sọ pé òun lé mi ní ewé ni àbórí ẹ̀ dàrú. Èmi tú àṣírí ìyá ẹ̀ nìyà. Ó lè máa pera ẹ ní true sayer kó máa parọ́. Ó dàbí bí Very Dark Man yẹn, VDM, tó sọ fáwọn rátẹ̀ pé integrity choke, integrity choke, integrity choke. Kí Very Dark Man, Mr Integrity choke, kó wá padà mú integrity kó fi gúnyán, kó flush ẹ̀ dànù. Ẹjọ́ ṣáwọn rátẹ̀ ló ní sọ pé wá o, nǹkan tó pera ẹ̀kọ́ la rí yìí o, a máa tú ẹ láṣìírí o. Ṣọ́ọ̀nì sọ bẹ́ẹ̀, ṣọ́ọ̀nì sọ bẹ́ẹ̀, wọ́n máa sọ bẹ́ẹ̀ náà. You call yourself true sayer, true sayer, ó dẹ̀ lọ jẹ́ ọmọ ọlọ́mọ gbé. Kí ló wà bẹ́ẹ̀ kí true sayer sọ pé ọmọ òun ya wèrè ni o, òun ò rí mọ́ o? Everybody mọ̀ pé ọmọ ẹ ya wèrè náà. Wọ́n mọ̀ pé ọmọ ẹ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́ fi dè mọ́lẹ̀ ní ṣọ́ọ̀ṣì nìbàdàn tó fi túlẹ̀ tó fi rìn lọ. Wọ́n mọ̀ pé wọ́n fẹ́ gba fún second born ẹ lóúnjẹ lẹ́kan. Kí ló wà bẹ́ẹ̀? Òòrè ọmọ ẹ mọ́, ó ti ya wèrè, iṣẹ́ ọwọ́ ẹ ló yà ń wèrè o. Wàá máa fi tiẹ̀ ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn òbí mi tó bá fẹ́ ṣèkà pé ẹ má ṣèkà kọ́ ọmọ yín má bàa ya wèrè o. Torí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣèkà ta trace lórí social media yìí, àríwọ̀n yín pé bí ìwèrè bí ìwèrè ni Ọlọ́run fi ń san fún yín. Tẹ́ ẹ̀ bá ya wèrè, àwọn ọmọ yá ya wèrè. Táwọn ọmọ yóò bá ya wèrè, ya yín á ya wèrè, nítorí pé nǹkan tẹ́ ṣe sílẹ̀, àṣesílẹ̀ làbọ̀ wá bá. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ìkà fáwọn ọmọ ádámọ̀ yẹn, tẹ́ ń fi àmì ìtúnṣe ya àmì abiyamọ, gbogbo yín ni bí ìwèrè bí ìwèrè wà nínú DNA yín. Ṣó tiẹ̀ náà ó wà dẹ̀ bọ́ta pé à ìkà tó ṣe ló jẹ́ kí second born ẹ̀ ya wèrè o. Òòró kò ò ráàyè ẹ̀ǹgbà tó dé mọ́lẹ̀ bí ẹran lóníkọ́ túlẹ̀ o. Àtìgbà yẹn ló ti rìn lọ. Bó ṣe rí Port Harcourt lọ́rí lágége, lọ́rí ní Ìkẹjà, lọ́rí ní Jerusalem tán fi tán àti àyè àtòkú ẹ̀ wọn ò rí mọ́ o. Wàá dẹ̀ bọ́ta, wàá dẹ̀ sọ, ó dẹ̀ wá lọ jí ọmọ ọlọ́mọ gbé, ó dẹ̀ expect káwá bu ẹ̀ láṣìírí. No, ni mo ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, because people know me as a truth sayer. Àwa gbọ́ngàn ni truth sayer, we say it as it is. Adẹ̀ bọ́ta, adẹ̀ sọ pé à ọmọ tó ṣó o rí ní o, mo mọ̀ rí dáadáa, ọmọ tí máa ń ránṣẹ́ ni o, má jẹ́ ọmọ gbé mọ́ o. Àtìgbà yẹn ló ti ń bú mi o. Ó dùn ipe mi jẹ́ kó ń ráyè fún orúkọ ọmọ yẹn gbowó. Ó dùn gan, ó dẹ̀ ti gba dẹ̀ǹdẹ̀ owó. Àwọn èèyàn dẹ̀ tún pè wọlé sórí iṣu ẹ̀ tán ń sunkún pé ọmọ tó sọnù láti yóò ti padà rí. Kò lè jẹ́wọ́ fún wọn pé ọmọ ọlọ́mọ ni òun lọ jí gbé o. Olórí burúkú, olórí burúkú, olòṣì. Ó wá Ó ti sá lọ. Ẹ jẹ́ lọ gbé láyò wá. Òun àtàṣe ara ẹ̀, òun àtàṣe ara ẹ̀, òun àtàṣe ẹ̀ mọ́ wa. Oní ọ̀dọ̀ ẹ̀ láti wá àbó ń sinmi. Mi ò mọ ìyá ẹ̀ rí o. Ọ̀gbẹ́ni láyé ẹ̀ tó máa fi kó má máa rí fáà mi pé mo wá láti àbórí ẹ̀ dàrú. Àwọn tó sì wà lọ́dọ̀ ẹ̀ ni kò máa rí fáà wọn. Má máa rí fáà mi o, má máa rí fáà mi o. Mi ò wá látọ̀dọ̀. Má kó bá lọ kìràn mi o. Má kórí burúkú, má kó bá lọ kìràn mi. Kó kó ṣì dànù, kó kórí burúkú lọ. Kò sẹ́ni tó so mọ́ ẹ tí bá lọ kí òun. Má kó bá lọ kí ayé ẹ̀wọ̀n mi o. Àwọn Nollywood tó so mọ́ ẹ̀ gan bá lọ kí ń tẹ̀lé wọn kiri ni. Àbórí ẹ̀ dàrú. Ó dẹ̀ ń wá ọ̀dọ̀ òun láti wá, ọ̀dọ̀ òun láti wá.
Ẹ̀gbọ́n wọn jẹjẹrẹ wọ́n gba àdánwò lórí yóò tọ́ mi ká. Àwọn zidok tí ò ṣoríire tó lọ tí ìlú òyìnbó lọ wọ àwọn ohun aṣọ ní Nàìjíríà ni. Ṣe pé ká ní mi mọ̀ pé ọ̀dọ̀ Esabod wọn gbà kọjá Ewé Nation táwọn ìpè mọ́mí mọ́mí mọ́mí.
Ẹ jọ, Ẹsádọ̀gì ní àkọ́bí òun ò ṣoríire, ó lọ ń wọ aṣọ àwọ̀kù Nàìjíríà. Ẹsádọ̀gì, mo rí pé bítà ló fi ṣe ṣó yìí, òbò ẹ̀ ń dá mi. Tó bá rírú èmi tó ní mi ìṣoríire, jọ kí ni kákọ̀bí ẹ wá ṣe? Orí ibú làkọ́bí ẹ gbé wá. Tí nǹkan tí mo ti achieve láyé mi, Tókunbọ̀ Abọ́dẹrìn, nǹkan tí mo ti fọwọ́ mi kó jọ látìgbà tí mo ti wọ̀lú òyìnbó, nǹkan tí mo ti invest, tí mo ti dè mọ́lẹ̀ ní ayé mi fún ìwọ̀nba years tí mo lò nínú òyìnbó yẹn, gbogbo 45 years tákọ̀bí ẹ lò ní Europe, tó lò ní Europe pẹ̀lú bó ṣe ń gbé pálí pupa kiri, kò achieve 1%. Tákọ̀bí ẹ bá achieve ẹ, mo challenge ẹ, kò gbé síta. Ìwọ tó jẹ́ ìyá ẹ̀gbọ́n ṣàṣetì ni nà ó ṣàṣeyọrí. Tókunbọ̀ Abọ́dẹrìn, ìwọ tí wọ́n ti lò more than 45 years nílùú òyìnbó, nǹkan tí mo gbéjọ láyé mi, ìgbà tákọ̀bí ẹ wọ́n á lu òyìnbó, èmi sì ń wọ pátá rìn Nàìjíríà ni. Ìgbà tí wọ́n gbé àkọ́bí ẹ tó gbé wá sí Europe nígbà tó wà ní kékeré, pátá ọmọ kọ́ máa sọ pé kéèyàn máa wọ pátá rìn, mo sì ń wọ pátá rìn Nàìjíríà ni. Táì tí mo kọ́ tí fúnṣọ ọmọ àtẹ́wò àkọ́bí ẹ̀ dẹ̀ ti wà ń lu òyìnbó, èmi sì ń bu gàrí tí mò ń jẹ̀bà. But àkọ́bí ẹ̀ tí wọ́n ti wá fún ní chicken and burger yẹn for the first 45 years yẹn, tíṣù pé èèyàn ní as an achievement kò ní nǹkan. Èèyàn kan tákọ́bí ẹ̀ jèrè ní oko. Oko yìí ní nǹkan oko ni àdọ́wọ́lé ò yọrí sí rere. Òun náà ó fọkọ, ó fọkọ tì, ọkọ kọ́kọ́ kú mọ́ lórí láàárọ̀ ọjọ́ ní age of 20, nígbà tábìlì wà lára ẹ̀. Nígbà tọkọ kú tán, ó tún padà fẹ́ ọmọ Gambia. Ìwọ náà ló lọ dó ọkọ ẹ̀ tíyẹn fi kú. Ọmọ Gambia tó tún fẹ́, ẹsẹ̀ ò da. Ìgbà tẹ́sẹ̀ òtòṣì ló gbé wáyé, ìyẹn ò lò tọdún kan nílé ẹ̀ tó fi gbóyún tíyẹn ti sá lọ. Now àkọ́bí ẹ kò ríwèé kà, bó ṣe jẹ́ pé free education ló tún máa ń ní nílùú òyìnbó. Ṣebí free education táwa ní Nàìjíríà, ṣé rẹ̀ lọ ní nílùú òyìnbó fáwọn ọmọ ìlú òyìnbó? Ó lọ ṣe é, ó bímọ, ó lọ sílùú ẹ, ó lọ sí school, primary school, secondary school nílùú òyìnbó, kò ní certificate. Ìtọ́ ẹ̀kọ́ fi gba certificate, ó kó certificate lóní. Òun ló ṣe tó kó rọ́bà ń gbẹ̀yìn ayé ẹ̀. Ó bímọ sílùú òyìnbó pẹ̀lú gbogbo English, pẹ̀lú pálí pupa, certificate ó kó rọ́bà ló wà lọ́wọ́ ẹ̀. Ó tún mú kó rọ́bà yẹn gan, ó tà tì. Ìwọ takò bí ẹ̀ tó ẹ pé àgbétì ni. Ó tó kó rọ́bà, ó tà tì. Ó ta ilẹ̀kẹ̀, ó tà tì. Ó ta irun, ó tà tì. Ìwọ takò bí ẹ̀ ò ṣe iṣẹ́ kọ̀ọ̀kan tó bọ́ ṣàṣeyọrí lóní èmi ò ṣoríire. Tókunbọ̀ Abọ́dẹrìn kò lè ṣe máa lóríire lára tèmi nígbà takò bí ẹ̀ ò ní. What you don't have, you don't know the value. Takò bí ẹ bá rí bó ṣe wà yẹn, ṣé mi ò wùn ẹ́? Má parọ́. Ṣé mi ò wùn ẹ́? Tí n bá wọn ò ní fi máa yangàn náà. Àti ìyọ́ tó fàkọ́ bí ẹ̀ yangàn rí pé ọ̀dọ̀ ìwọ ló bí kó máa fọmọ ẹ̀ yangàn. Tó bá ń gbọ́, táwa bá gbéra tara ticket dé Nàìjíríà, màmí máa ń parí ọmọ mi ní àbá làwọn mùsùlùmí ṣe máa ń kọ wàláì, ọmọ mi ní olóríire, ọmọ táráyé ń ṣàdúrà fún, ọmọ mi ní ọmọ. Bí ìyá ṣe máa ń kọrin fún wa nìyẹn. Gbogbo àwọn abiyamọ tó so mọ́ wa, tó bá ti rí wa báyìí, tó ń jẹ́ pé ẹnu lọ́ fi bí wa, tá a bá ti yọ lókèrè, wọ́n máa ń ṣàdúrà fún wa. Ṣùgbọ́n ọmọ tiẹ̀, kò sẹ́ni tó yọ lókèrè tó pàdé ẹ̀. Ìwọ gan ò fún àwọn èèyàn gan. Ò wá rírú èmi ọmọ dára, ó di case. Ọmọ dára, ó di ẹjọ́. Ṣóun wá ẹ̀ ni ó rí ẹwà Olódùmarè lára mi ni. Ṣé wọn pójú tí ẹ ò gbọ́dọ̀ ríre? Èèwọ̀ ni kójú ẹ ríre. Bí ibi bí ibi ló máa ń rí. O ò ṣe ní rírà wa ẹ̀ kó sọ pé ojú ẹ ti fọ́. O ò ríre tá à ń ṣe ìyẹn ló máa fi mọ̀ pé o wà lájí ìsire. Ojú ò kì í ríre láyé. Tójú ẹ bá rí, ojú ẹ ló máa jáde láyé. Ojú ẹ ò gbọ́dọ̀ ríre.
Torí ẹ̀ tọ́ ọlọ́mọ bá bímọ, wọn ń yọ̀ fún ẹ pé kó àwọn bímọ láti lè kí wọn kó ayọ̀ ọmọ, torí wọn mọ̀ pé lórí burúkú ni ẹ́. Tó nígbèyàwó bá ń ṣe ìgbéyàwó, wọn ń pè ẹ́. Nígbà tí Facebook ṣe bẹ̀rẹ̀ láìṣà tó ṣe bẹ̀rẹ̀ orí burúkú ní 2016, gbogbo àwọn tó invite ẹ sí wedding wọn tó lọ, tó lọ fi ẹ ṣe mother of the day, ìgbéyàwó wọn mà ti túká. Ẹ máa wòyàn invite sí wedding yìí o. Gbogbo àwọn tó fún ẹ sádọ́gì ní mọ́ ẹ̀ mami, mo kí yín. Gbogbo àwọn tó fi ẹ sádọ́gì tí wọ́n fún ní invitation mother of the day, gbogbo àwọn tó ń ṣe wedding lọ́dún náà lọ́hùn, kò sí ẹni tí marriage ẹ̀ tó òdì mọ́. Gbogbo wọn pátápátá wọ́n padà túká ni. Nígbà tó pẹ́ lẹ́sẹ̀ òṣì méjì ni gbogbo wọn padà rí láti gbà yẹn tí gbogbo wọn, eléyìí invite ẹ fún marriage ẹ kó wá sí mother of the day, marriage túká. Tọ̀hún invite ẹ sí mother of the day, ó túká. Eléyìí invite ẹ sí mother of the day, ó túká. Ah, èèyàn bíi márùn lọ invite ẹ fún marriage, mother of the day, ó túká. Ẹni tó ń ṣèkómọ gan invite ẹ sí mother of the day fún èkómọ, ọmọ ẹ má padà kú. Àtìgbà ẹni gbogbo wọn ti invite ẹ mọ́, torí pé wọ́n ti wo kádàrá ẹ pé ìwọ ló kó bá lọ́ọ̀kì wá ǹjọ́ nǹkan ẹ̀yẹ. Ẹni tó bá fẹ́ jẹ́ kí oore òun dalé òní invite ẹ. Àṣàbí kiri àṣà, because ìwọ ló ń distribute ibi, ìwọ lálágbàkò. Kò síbi tó bá wọ̀ tó kiri àgbákò débẹ̀. Alágbàkò ní àgbákò kúnra ẹ. Òun ló ṣe rí pé òòjọ́ abiyamọ gidi tó bá ń sọ̀rọ̀, wọn a máa ranjú bíi tálágànná. Gbogbo làpálàpá ti jẹ orí ẹ, ara àgbákò ni. Gbogbo eyín ẹ ti dògún. Ojú àlá ló ti ń ṣe rere, ó ṣe rere láyé. Tó bá ti sùn, tó bá ti jí, wàá máa sọ pé torí pé o ti lálàá pé o kọ́lé lójú àlá, wàá máa jí, wàá sọ pé o ti kọ́lé méjì, because ojú àlá ló ti ń ṣe. O ò ní bá wọn ṣe láyé ṣèpè, o ò dẹ̀ ní jẹ́ wọn mọ́, o ò dẹ̀ jẹ́ wọn mọ́ náà. So o ṣe wá ní rírọ àwa yìí tí Ọlọ́run fi ọlá ìyá tó fi ń bless wa, kò lè àṣe rere. Ojú ẹ ní ọ̀pọ̀, ojú tiẹ̀ ti ríbi, ojú ẹ ti fọ́, ojú ẹ ti fọ́. Tójú ò bá fọ́ ni wàá wo ọmọ ológo báyìí. Single-handedly, single-handedly, I trained myself with my husband's support. Mo fi wọ̀lú òyìnbó. Yeah, get that fact right now. Ìyá kọ́ ló gbé mi wọ̀lú òyìnbó, bàbá kọ́ ló gbé mi wọ̀lú òyìnbó. To God be the glory, I make my mother proud. I make them laugh today. Ìwọ tí wọ́n wá gbọ́ ọmọ wọ̀lú òyìnbó, ọmọ òsànjọ́ fún ẹ̀ náà, ọmọ òṣè fún ẹ jẹ Tòkunbọ̀ Abọ́dẹrìn, ọmọ òṣè fún ẹ jẹ. Orí ẹ ló burú dì náà, orí ẹ burú, orí ẹ burú, ó bògìrì. In fact, orí ẹ bàjẹ́, orí ẹ dìpẹ́ta. Torí ẹ ò bá burú tó bògìrì, ó ò lè gbé ọmọ mẹ́rin wọn lú òyìnbó kí kọ̀ọ̀kan má ṣe fún ẹ jẹ. Ó ò lè gbé ọmọ mẹ́rin wọn lú òyìnbó kí kọ̀ọ̀kan má ṣe fún ẹ jẹ. Ó ṣe wá ní wàrà àwọ̀ ẹyọ kan nílùú òyìnbó tá à ń ṣe fún ìyàjẹ, kó má sọ pé àwọ̀ òṣòríire kò lè dùn wá fún ẹ. Mẹ́rin ló bí, mẹ́rẹ̀ẹ̀rin ò dẹ̀ ṣe fún ẹ jẹ, kòkó wá nídùn ẹ̀. Tókunbọ̀ Abọ́dẹrìn, lọ́bìnrin lọ́wọ́ àwọn tí wọ́n ti fọ́ lójú tó wà lábẹ́ ẹ pé kọ́ wò sọmọ zí màmá yẹn ṣoríire. Lọ́bìnrin lọ́wọ́ àwọn afọ́jú tó ń tẹ̀lé ẹ, tó jẹ́ àwọn yẹn náà ò bá ti fọ́ tán ràrìn ládé pé wọ́n máa ràrìn fẹsẹ̀ sí gbàgbé ìṣẹ́ nínú ayé ẹ. Wọ́n á sọ fún ẹ pé ọmọ yẹn ṣoríire ju àkọ́bí ẹ lọ. Wọ́n máa sọ fún ẹ pé ẹ mọ́mọ́, má sọrú ẹ̀ mọ́, má sọrú ẹ̀ mọ́ tó máa fi kú. Tókunbọ̀ Abọ́dẹrìn, tó bá ń sọ pé èèyàn kan wọṣọ àwọ̀kùn, ẹgbẹ́nu sọ̀hún, tó bá ní èèyàn kan wọṣọ àwọ̀kùn, ẹjọ́ yín ni ẹ máa wí bẹ́ẹ̀ kiri. Ṣó ti yé yín? Aṣọ Lizzy Anjorin tí yèyé mẹ́ṣọ́ bá ń taṣọ, ó máa ń pọ̀. Ṣó ti yé yín sìn? Size mi dẹ̀ kọ́ ló ń wọ̀. Yèyé mẹ́ṣọ́ lè mi ò lè wọṣọ yèyé mẹ́ṣọ́, tí n bá wò ó máa ya ni, because mélòó lára yèyé mẹ́ṣọ́? Yèyé mẹ́ṣọ́ ò lára. Èmi dẹ̀ rí, mo kún, mo kún gidi ni, mo kún, mo dẹ̀ ga, mo dẹ̀ sí bọ̀lẹ̀. So tí yèyé mẹ́ṣọ́ bá ń taṣọ, ẹ̀ lè réèyàn tó ń taṣọ kó rún ẹyọ kan kó máa ta kiri nígbà tí yẹ pé wọ́n ṣe àpàtẹ mátà. So tẹ bá rí aṣọ tí yèyé mẹ́ṣọ́ bá ń tà, tó bá nírú ẹ̀ tí ń bá ní ẹ̀ tẹ́ ní aṣọ àwọ̀kùnrin, ẹjọ́ yín ni ẹ máa gbé kiri. Tẹ́ ẹ̀ bá gbé kiri, àwa náà ní débi tá a dé yìí. So a nídìí inú life wa. Ṣó ti yé yín? Tí má bá àǹtí mi sọ̀rọ̀ pé àǹtí mi, àwọn wèrè yìí tó ń bu wa yìí, kí la fẹ́ ṣe? Àǹtí máa níwò a nídìí wọn. Tá a bá nídìí wọn, àní débi tá a dé. Òótọ́ dẹ̀ ni. Mo dẹ̀ rí i pé afẹ́fẹ́ tí ló ń jẹ́ kí náà tiwa máa ṣe bùlàbùlàbùlàbùlà. Ẹ̀yin rò pé táfẹ́fẹ́ yín bá fẹ́ jù, ó máa pa náà wa. Rárá, ó ń bùlà ni. Mo sì sọ fún wọn láàárọ̀, mo ní èyí mẹ́ṣọ́ mi, ah, àwọn people yà nídìí wọn tóòtọ́ o. Mo ṣẹ̀ mọ reason tá fi nídìí wọn ni. Keep on crying, keep on mentioning our name. We are high and it make us connect with more people. Ṣó ti yẹ? Aṣàbíkiri ká ní o mọ̀ pé ká tó bá mọ̀ pé ariwo tó ń pa yìí kó máa pa lórí àwọn ọmọ ẹ̀ ni. Ṣó ti yẹ? Ká ní ariwo tó ń pa yìí tó fi ń rò bí òun bá yí ara ẹ̀ jẹ́, tó rò bí àwa lòún bàjẹ́ yìí, ká ló mọ rádá tó tútù wá ń tì wá bá ire, ká ló mọ̀ bí ariwo ẹ ṣe jẹ́ positive impact nínú life wa, wà á ti dákẹ́ tipẹ́, wà á ti máa pa lórí àwọn ọmọ ẹ̀ bọ̀, torí pé orí ẹ̀ ti burú.
Wọ́n sọ pé o máa ṣe iṣẹ́ láyé, ò ní jèrè. Ẹ̀rẹ̀ náà ni ló padà gbà ṣe ẹ ṣe. Ah, Àṣàbí kiri pẹ̀lẹ́ tiẹ̀ kú ọ̀fọ̀, à ń gbọ́ ẹ̀. Kí ló dẹ̀ fà á tó fi wà bitter? Ẹ wojú ẹ̀, ẹ wojú ẹ̀. Ah, ẹ jẹ́ ọba grand.